Will celebrate you. They will ask you, where did you get this blessing? And you'll be able to tell them that this is God. Then I got this blessing from a program tagged Baby Ara. It's a program that delivers destinies. Now we wanted to pay our tithes. Then I want every one of us to tithe. I told you, maybe it was not this place. Tithe is 1/10 of your gain, of your reward. Then we must be always paying it. Either we like it or not, it is a debt. If you don't pay it, debt is debt. And nobody can go away with debt. Then the Bible says, if you are not a tither, you will become armed robber. That is, it simply means you are robbing God. So we must not be a robber that is robbing what? God. So take out of your tithes and raise your envelope. Ẹ mú ìdámẹ́wàá yẹn sókè. Ọlọ́run agbára àti àṣẹ wa. Ẹni tó dá ọ̀run àti àṣẹ, ẹni tó dá ohun gbogbo, ẹni tó ń jẹ́ èmi ni. Ìdámẹ́wàá wa rèé lórúkọ Jésù, Olúwa yà á sí mímọ́. Ìṣàmì tó rinlẹ̀. Ẹni tó pọ̀ nípa tó pọ̀ nípa agbára. Ìdámẹ́wàá Olúwa yà á sí mímọ́. Bùkún fún wa o. Jésù Olúwa wa. Let's drop our tithes. Let's drop our tithes. Let's drop our tithes. Let's drop our tithes.